Tèmi, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ gbogbo tẹ́ bá ti ń gbọ́ mi. Mo tún tún gbé dé o, ó gbé dé o, ó gbé dé o. Kí ló gbé dé? Àríkẹ́ Alógunlápò ni mo gbé dé. Òun mo gbé wá fún ẹ̀yin tèmi. Àríkẹ́ Alógunlápò. Ibẹ̀ orí Yorùbá Plus lẹ máa ti rí wò. Ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún. Àwọn wo ló wá kópa nínú Àríkẹ́ Alógunlápò? Ibẹ̀ la ti rí àǹtí wa Àníkẹ́ Àmì pẹ̀lú daddy wa Ọdúnládé Adékọ́lá àtàwọn òṣèré bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwọn òṣèré jàǹkànjàǹkàn. Ẹ̀yin tèmi, you will love this movie. I see. Ẹ̀yin tèmi, ẹ̀yin náà ẹ lọ wò ó. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé èmi as usual mo ń sọ movie fún yín, màá fẹ́ kẹ́ ẹ lọ wò ó ni. Kẹ́yin náà lè rí ẹ̀kọ́ kan níbẹ̀, kí lè rí ẹ̀kọ́ méjì mẹ́ta kọ́ níbẹ̀. Ṣé ẹ̀yin tèmi, tí mo ṣe máa ń gbàládùra fún yín pé ibi tẹ́tí mú tẹ́tí fi ṣe data kò ní tán bẹ́ẹ̀, àpò yín ò ní gbẹ láṣẹ Èdùmàrè. Ojú tẹ fi ń wà náà ò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wa kò ní dí. Ẹ̀yin tèmi, ẹ lọ wo Àríkẹ́ Alógunlápò lórí Yorùbá Plus. Ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún. Ẹ̀yin tèmi, you will love this movie. Ìwọ tó bá yẹ pé alákọ̀ọ́kọ́ lélẹ̀ tó ń wo fídíò mi, má gbàgbé láti tẹ subscribe button yẹn. Kò lè ná ẹ ní anything kankan, tẹ subscribe button yẹn fún mi. Ṣé ẹ̀yin tèmi, clock it. Bye. Ó dàbọ̀. Ire o.